Auntie Karima, so can you address the floor now? Thank you, ma.
Thank you so much, everyone. I really appreciate this because I was not aware of this platform. Èèyàn kan ló send the link yẹn sí mi. So thank you so much, ma. Ah, so I know mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè sọ ń bì báyìí. Àwọn tó máa believe máa believe. Mi ò sọ yín tẹ́ wà lórí platform yìí o, as in Nigeria.
No, àwọn míì náà wà níbí báyìí tí wọ́n ń ṣe àwọn tó believe o, but ẹ sọ tiyín tiyín. Ẹ̀hẹ́.
So, ọmọ ìjọ mímọ́ lèmi.
Hallelujah.
Mo dẹ̀ hallelujah. Everything tí mo máa sọ is nothing but the truth. Mo dẹ̀ fi Ọlọ́run ṣùpà, mo fi ṣe ẹ̀rí lé superior elder sister òun ni ní ṣẹlẹ̀. So ibi tí mo dẹ̀ bá life mi dùn pẹ̀lú ọwọ́ náà. Nǹkan tí mo máa, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ni pé Wùnmí àti Mohbad, Ìkòròdú ló ti pàdé. Ìkòròdú ni ìyá Wùnmí ń gbé, Ìkòròdú ni bàbá Wùnmí ń gbé, bàbá Mohbad ń gbé. Ìkòròdú ni àǹtí Wùnmí ń gbé. So Ìkòròdú ló ti bẹ̀rẹ̀, ló ti pàdé láti kékeré, ṣe get? Ní time tó bẹ̀rẹ̀, èmi àti ẹ̀ lè má jọ dàgbà papọ̀ bí due to separation tí mo ń ṣe ṣòye yín. So ibi tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn nìyẹn, kò kí ń ṣe ilé Naira Marley. So gbogbo narrative Naira Marley yẹn, irọ́ ni. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n la oríṣiríṣi nǹkan kọjá. Ara ilé Naira Marley tó lọ náà, ara obstacles tó wà nínú àjò àwọn méjèèjì tó là kọjá nìyẹn. That aside, ibi tẹ̀mí ti máa kọ́ mi, I'm saying this kí ẹ̀yin èèyàn tẹ jẹ́ onílàáká èèyàn, one plus two fi kún ara wọn. Wùnmí TASUED, èmi wà ní nursing school gbà yẹn, mi ò lè sanwó school. Mo sì reach out sí mi, mo ní ẹ jẹ́ kí n ṣetán school, mo ti fẹ́ ṣetán. Tí n bá ṣetán, màá lè support mo ẹni kí Wùnmí dúró kó sọ admission the next year. Wùnmí lóun ò lè dúró. Mo ní there is nothing I can do at this point because mo ti wà final year school. Tí n bá faṣẹ́ ju bó ṣe yẹ lọ, màá fail classes mi ní nursing school. Mo sì mọ bó ṣe san owó yẹn. Second year, third year, fourth year tí mo ṣetán school, èmi tí mo san lélẹ̀ tó fi ṣetán school. Ìgbà tó dẹ̀ graduate, tó ṣe convocation ẹ̀, ó forúkọ mi sínú project ẹ̀ àti mumsy, and I was proud of her. Bó ṣe wà yẹn, kò ń ṣọmọ burúkú, kò ń ṣọmọ tó yájú, ó sì jọmọ tó quiet, ṣe get? But ó ń ṣe mọ̀ tó bá wà láàrin àwọn colleague ẹ̀, ó ní bó ṣe máa ṣe bọ̀ sí èmi o gẹ́gẹ́ bí àbúrò, kò wojú mi rí ju recently yìí lọ, ṣe get? Kí ni mo wá fẹ́ fàyọ ń bẹ̀? Ìgbà tí Wùnmí wá ṣetán ní school, Wùnmí tó sọ pé kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ò pé òun ló pa ọkọ ẹ̀. Wùnmí ṣetán, ìgbà tó máa tó wà ní 400 level, mo wá pe Wùnmí, mo ní mo fẹ́ kó wá ṣe masters in US. Mo ní bẹ̀rẹ̀ sí ní kàwé dáadáa ń sìn tó kó lè gbé grade tó dáa jáde. Mo ní because jẹ́ ká gbàgbé pé owó tá a máa fi ṣe travelling ẹ̀ wà, o tún ní láti ní good grade àwọn kan lè tètè fún ẹ ní admission ní school bíbá ẹ. Good grade ẹ, GPA gbọ́dọ̀ high pẹ̀lú owó tá a máa sọ. Nǹkan méjì tó need yẹn. Mo ní so kó tó ṣe tán school sí, buckle up, kó ní good grade, kó gbé good GPA jáde. Ó ní ẹ̀ẹ́. Mo ní yà. Ó dẹ̀ lóun ti gbọ́ kó wàá put in more effort. Ìdílé ní àtàbúrò mi jọ sọ nìyẹn. Are you all with me? Ṣé ẹ̀ ń gbọ́ mà? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Hello?
À ń gbọ́ yín.
Ẹ̀ ń gbọ́ mi? Ok. So Wùnmí
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Èmi ń pelé pé mo pe fóònù mi kò lọ. Ṣé bí èmi ò kúkú mọ̀ pé Wùnmí ń fẹ́ Mohbad? Wùnmí dẹ̀ ti mọ, ó ti mọ gbà, ó ti mọ bí tóun àti Mohbad ti ń bọ̀. Èmi ń plan ní masters fún. Èmi ò mọ̀ pé lover girl ni àbúrò mi. Àṣé Wùnmí rò pé tóun bá travel, bóyá separation lè dé láàrin òun àti Mohbad, ṣe get? Ìgbà tí Wùnmí ṣe tán, Wùnmí block mi.
Just because pé kò mọ bó ṣe máa sọ fún mi pé òun ò fẹ́ fi Mohbad sílẹ̀. Mumsy dẹ̀ mọ́ ń pa relationship yẹn. Ẹ mọ̀ kémi ti wà ní US ń bí, èmi ò mọ much. The first time tí kí n ya picture, kí n wo Facebook, Instagram jáde, mi ò ní time. Gbogbo nǹkan tó features orí fóònù yẹn gan, mi ì ní time láti máa lò. So mi ò mọ̀ pé mo ò lọ́kọ ẹ̀. Ìjọ yẹn gangan mo wá rí face ẹ̀. Ìgbà tó wá ń pe tó wá dárúkọ ẹ̀, mo wá ṣe lọ sórí Instagram, mo wá lọ sórí page mo wá wò pé ewé èèyàn wo làbúrò mi fẹ́, ṣẹ́ni tó calm ni, ṣẹ́ni tó ṣe. Mo wá rí pé ọ̀bọ náà dẹ̀ look responsible, ó dẹ̀ calm o. The second time tí mo tún máa, the third time, the first time was audio call tí wọ́n bá mi sọ̀rọ̀ NDLEA. Second time, ìgbà tó bí Liam, fẹ́ ṣe filing, so mo end up láti lọ ṣe filing fún mumsy. Filing mumsy mo ṣe láti 2019. Àwọn immigration ṣe mistake password, email account ó expire. Mo ní láti lọ sí ọ̀dọ̀ mayor state mi, àwọn lọ́sẹ̀ bá mi ṣe tọ́ṣì. Mumsy wá gba visa ní month wo ló gba visa náà? Ṣé kò ń ṣe month wo? Mumsy gba visa ní August ending ló gba visa. Wọ́n wá wọ́n ṣe wá gbà tán, wọ́n wá lọ sílé Mohbad pé káwọn yọ̀ fún pé wọ́n ti fún àwọn visa. Bí mumsy ṣe wá débẹ̀, mo wá pè wọ́n ká, "Mummy, ṣọ́dẹ̀ ti fún yín?" Kémi tó mọ̀ pọ́n ti fún mumsy gan, mo bọ́ ṣe ṣe tán, wọ́n gbàbẹ̀. "Mumsy, ṣọ́ ti fún yín visa?" Video call ọlọ́dọ̀ Wùnmí làwọn wà. Mo kí Wùnmí. Mohbad wá gba fóònù fúnra rẹ̀, ó wá kí mi, ó ní a kú oríire o, oúnjẹ ọmọ náà ni o. Ó wá ń sọ fún mi pé òun àti Wùnmí páwọn náà máa pàdé, àwọn náà máa rí mi very soon ní October show tó fẹ́ wá sí New York, páwọn máa rí mi very soon. That will be the third time tí mo bá sọ̀rọ̀ lórí fóònù, video call méjì, audio call. Èmi ni mo file fún ìyá mi, èmi ni mo ṣe everything Mohbad fún. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ok, ìgbà tí wọ́n dẹ̀ ṣe mọ̀ kí ni mo fẹ́ ṣe at that point, wọ́n ti bímọ fúnra wọn, mo ti gbà kámú ṣòye yín. Ok, aṣáájọ ń sọ̀rọ̀, àjọsọ. Mo wá bí mo ní, "Wùnmí, ṣé o lọ sí registry ṣá?" Ó láwọn ò lọ. Mo ní, "Why tẹ́ ẹ lọ registry?" Mo ní tòmí lè force ọkọ ẹ kó lọ fún registry, but tẹ bá fẹ́ gbé Liam travel, ẹ máa need marriage certificate. Even gbà míì gan, tí embassy ò bá wà convinced, wọ́n máa ń ní káwọn parent ṣe DNA kó tó fún ọmọ ní visa. US máa ń ṣe dáadáa. Mo ní, "You guys will need a marriage certificate o." Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn fún Mohbad. Ẹsẹ̀kẹsẹ̀ Mohbad dẹ̀ take action. Ikú màlúù bọ́lá jẹ́ o. Ọjọ́ kẹta tí Mohbad kú lọ́jọ́ registry wọn o. Mohbad fúnra ẹ̀ ó lọ sí registry ní Èkó ń bẹ̀, ó sanwó registry, coke, biscuit, everything sweet tán ní kán gbé wá, ó láwọn ò lè gbé wá bọ̀, ó sanwó pé káwọn registry get ẹ̀ fún wa, fún wọn jàre. Ìjọ kẹta tí Mohbad kú, ẹ ìjọ kẹta tèmi dé Naija, sorry, mi ní sọ pé ọjọ́ kẹta tó kú, ọjọ́ kẹta tí mo dé Naija ni wọ́n ń pe Wùnmí lórí fóònù pé, "Mrs. Alọ́ba, kí ló dé tẹ́ ẹ̀ wá sí registry ní lọ́jọ́ registry yín?" Wùnmí wá ń sọ fún wọn pé, "My husband have died." Everybody inú mọ́tò ń jọ yẹn abẹ̀rẹ̀ sí ní ké. Kò nífẹ̀ẹ́ o. Ṣe mọ̀ pé ó hard fọkùnrin láti mú obìnrin lọ registry, wọn kò nífẹ̀ẹ́, ó dẹ̀ lọ sí registry, ó ń sanwó sí registry lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe pé ó kú ni, ṣe mọ̀ pé is a private person, bó ṣe máa lọ registry náà nìyẹn tí gbogbo ọmọ Nàìjíríà tí wọn ò ní mọ̀ kó lọ registry. But I'm saying it, mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, Ọlọ́run ọ̀ṣọ́fà mo fi ṣẹ̀rí, mo dẹ̀ fi everything tí mo ní life mo fi ṣẹ̀rí. Mohbad sanwó registry, kọ́ lọ sí registry lọ́jọ́ yẹn, ikú ti dé before ọjọ́ registry, and it was the third day, September Mo dé Naija ní September gangan ni date registry mi tó jẹ́.
Aunty Karima, so.